Ló kún à ń ṣe mọ́ wọn.
Ṣé nítorí pé àwa báyà lé lẹ́nu jẹ́ jẹ́ wá wọ̀n bá?
Ìrọ̀ bọ́ wà lẹ́kọ̀ọ́ lè wọ́n jù báyìí.
Àbí wọ́n fi sí owó yá fi sí ńgbà náà o.
Àtàárọ̀ ló ti lọ òde òun. Wákàtí 2 mo sì fún pé kọ́mọ̀ pé tí èdè, ṣùgbọ́n ó ti ṣe ìfẹ́ inú ẹ̀ báyìí.
Dáadáa wọn ó dé.
Bọ́rọ̀ ẹ̀yin obìnrin ṣe rí nu.
Ẹ̀yà bá wọn tajà wọn dáadáa.
Ìdérí ẹ̀ ńkọ́?
Ó wà lọ́wọ́ mi. Ẹ ṣé o.
Ẹ yìí fún mi lówó.
À ń padà bọ̀. Tí yàrá dé, wọ́n wà fún yín lówó. Ẹ ṣé o.
Ẹ ṣeun.
Látàárọ̀ ètò àṣẹ náà níjó. Ẹ kú ilé o.
Ẹ kú iṣẹ́ o, ẹ kú iṣẹ́.
Ẹ kú ọjà.
Ẹ kú àtàárọ̀.
Ah, ẹ̀yin ló ń kí. Ẹ̀yin ló ń kí.
Ẹ̀yin mò ń kí sà, ẹ kú ọrọ̀ ajé látàárọ̀.
Ẹ ń fẹ́ràn kan.
Ọ̀rẹ́ mi.
Ónu.
Ọ̀fun bẹ mí.
Ẹ ṣé. Wọ́n ń kí yín látàárọ̀ ń bọ̀ mú mi.
Fọ́ọ̀mù kíkí ẹ. Fọ́ọ̀mù kíkí ẹ.
Ṣótó yìí látàárọ̀.
Fọ́ọ̀mù kíkí ẹ.
Ẹ bẹ́ẹ̀ tiẹ̀ kú ẹ kú ilé náà.
Ẹ bí màá kí ọ kú lé.
Ẹ mọ́ bínú.
Ẹ kú ọjà.
Òde ni, ẹ mọ́ bínú.
Ẹ fọ́ọ̀mù kíkí yín, ẹ dákun. Bẹ́ẹ̀ ṣe ń pẹ́ kí n má bínú, inú sì ń bí mi.
Ẹ mọ̀ bá ń bẹ̀ wọ́n mọ́.
Bẹ́ẹ̀ ṣe ń pẹ́ kí n má bínú, inú sì ń bí mi.
Ó dé, ẹ mọ̀ bínú. Ẹ mọ̀ bínú. Ṣé ẹ tà?
Tí ìwé bá sakọ ajá obìnrin ò sí lẹ́sẹ̀. Èmi sọ fún pé òde tó ń lọ ò gbọdọ̀ lójú wákàtí 2 lọ. Látàárọ̀ wọn tá aago sọ, wọ́n ti kírun aago 4.
Ẹ má bínú, ẹ má bínú.
Wọ́n ti kírun aago 4.
Àwọn tó ń rajà náà la kú tẹ̀lé.
Kì í ṣẹ́jú ẹ̀. Ìtọ́lọ́ ń gbédè mo gbà. Kì í ṣẹ́jú ẹ̀. Òfin mi sí ṣọ́ọ̀bù látàárọ̀. Láti àárọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ nísìn.
Àlọ́rọ̀ ẹnu yóò dáńtà ní ẹ̀jẹ̀ ká ẹ̀já wọ́ lórí ẹ̀ látàárọ̀ aṣá ti kì í náà ní ẹ má bínú, ẹ má bínú.
Ṣé wọ́n gbé ọ ṣépè?
Táwọn gbé ṣépè.
Ṣé wọ́n gbé ọ ṣépè?
Wọ́n lè gbé ṣépè lé yé
Ṣé wọ́n èmi ló bá wí?
Wọnú ilé lọ yá.
Wàláhì ọ̀tẹ̀.
Èwo nínú ilé?
Wàláhì ọ̀tẹ̀.
Wàláì mo ti tijú látàwọn òbí mẹ́tàlá rẹ̀ dà.
Ṣé bó mọ̀ mí?
Èwa ni látàárọ̀ èwa èwo la Èwo lálákọ̀rí ibú.
Ṣé bó mọ̀ mí? Ó mọ̀ mí.
Látàárọ̀ tàti ní ọmọ bínú.
Ó mọ̀ mí.
Kí á ló dé?
Ah, ó mọ̀ mí.
Kí ló wá ṣe bí nǹkan? Kí ló wá dé? Kí ló wá dé sọ̀rọ̀?
Kẹ́mi wá dé.
Ẹ kú òde ní o.
Èso sì sọ lónìí.
Ẹ kú òde o.
Ẹ káàbọ̀ jàre. Ẹ káàbọ̀ kẹjẹ gbẹ́dúgbò pọ̀ ṣọ́ọ̀bù mi ẹjẹ́ àwọn èèyàn gidi ó ráyè jókòó.
Bàbá sí òsì o.
Ó ti tó wà látàárọ̀.
Ṣé kò sí nǹkan bí o?
Ta ló wọ́n ṣẹ́?
Oge tí ìyá òṣè tó ń ṣe.
Bàbá ẹ ní Bàbá ẹ
Oge tí ìyá tó bí òṣè tó ń ṣe.
Àwọn bàbá ńlá rẹ̀ ò ṣe pẹ̀lẹ́.
ní sùúrù.
Èmi.
Àwọn tó jù ọ́ lọ ló ṣe é.
Èṣù fẹ́ sí ọ. Èṣù fẹ́ sí ẹ. Máa bá sọ̀rọ̀ mi jẹ́. Máa bá gbogbo tó àbí jẹ́. Ó mọ̀ pé ọkùnrin ni mí. Máa bá gbogbo ẹ̀ jẹ́. Máa bá jẹ́.
Ẹ tí ó bàjẹ́ ìyàwó jẹ́ ní kọ́bọ̀ nú ẹ̀. Bàjẹ́.
Èmi. Ẹjọ́ mọ̀sálàgbà. Ẹjọ́. Ẹjọ́. Alàgbà ó lè ṣe.
Ẹ yé ṣe bí obìnrin.
Ẹjọ́. Ta ló bẹ̀ yín sọ̀rọ̀? Àti kí tó ní kí n ti Kí ni ti yín?
Ẹ tí ó bàjẹ́. Ẹ tí ó bàjẹ́. Alákọ̀ọ́rí ọkọ ìyàwó ẹlẹ́kọ̀ọ́ burú.
Kí ni ti yín?
Èwo lè tiẹ̀ ní? Èwo lè alákọ̀ọ́rí orí bọ̀? Ó ní kọ́bọ̀ nú ẹ̀ ní. Bó bá bàjẹ́ dé bí ó pọ̀. Yóò pọ̀ ó lè ṣe. Ọmọ mi jẹ́
Kò sí nǹkan tí kò lè ṣe.
Bàjẹ́.
Ó pẹ́ báyìí máa bàjẹ́. Máa bàjẹ́ báyìí. Máa fọ́ dànù. Máa bàjẹ́. Gbogbo tó ń ṣe yìí. Gbogbo tó ló ń ta yìí. Máa dàrú.
Ó ti fọ́ mi lẹ́yìn.
Ẹ nà.
Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Sọ́nà mi ni.
Kí ni ti yín?
Ọ̀nà mi ni.
Kí ni ti yín gan?
Ẹ ní sẹ́ni. Ẹ wá jókòó sí ṣọ́ọ̀bù ìyàwó ibi ilẹ̀ wa ń ṣe bí kíní. Àtàrọ̀ ibi náà lẹ́ wà látàrọ̀ dalẹ́.
Kí ni ti yín?
Sẹ́nu ọjà náà lẹ́ ti ń jẹ.
Ẹ̀yin lálẹ́ ẹ̀.
Ẹ wá tẹ́ lọ sí.
Ẹ̀yin lálẹ́ ẹ̀.
Àwọn ẹgbẹ́ yín wà.
Ẹ̀yin lálẹ́ ẹ̀.
Àwọn ẹgbẹ́ yín wà nílé.
Ẹ lọ́jọ́.
Ẹ wá bí kan jókòó sí sàrẹ̀ ń bá yín sọ.
Kí ló ṣe
Nǹkan ayọ̀ lálọ́ ṣe.
Bàbá ẹ jẹ́ ẹ jẹ́ ó ṣe tí Òkú ní kọ́bọ̀.
Kí ló ṣe yín? Kí ló ṣe yín?
Ó dọ̀ ó wà lára yín.
Ẹ lọ́jọ́.
Sùúrù la fi ń sọkọ obìnrin.
Ẹ̀yin bàbá wẹ̀rẹ̀ yìí.
Bàbá wẹ̀rẹ̀.
Ẹ lọ́jọ́.
Gidi lé wọn. Àwọn lọkọ lé wọn. Ọjọ́ wo ló fọwọ́ lẹ̀?
Nígbà tí n bá ba gbogbo mi jẹ́.
Bàjẹ́ ọjọ́ wo ló fọwọ́ lẹ̀?
Gbogbo epo tó ń jẹ.
Ó níṣẹ́.
Gbogbo ẹ̀ tí mo bàjẹ́.
Ó níṣẹ́ ò lè.
Legal Kingston Media TV online television. Ó ṣe kí n ó láàgọ̀.